وسلم تسليما كثيرا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. أيها الإخوة، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Àtúndá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Adé ọpẹ́ wa ní adé pẹ̀lú alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba tí ó ṣẹ́ wa kù sí àyè ní àkókò tá a wà yìí. Ọlọ́run Ọba kí ó gba ọpẹ́ wa. Gbogbo ọpẹ́ tí Ọlọ́run Ọba ní í ṣe nítorí náà fi ọpẹ́ fún Ọlọ́run Ọba. Atọrọ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àwọn ará ilé, àwọn tó bá a lò gbà àti gbogbo ẹni tó tẹ̀lé lànà títí di ọjọ́ ẹ̀san. Àwa ń kí ara wa ní kíkí ọlá kíkí ọlá wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Kí ló kó wa jọ síbí ní ìrọ̀lẹ́ yìí? A kójọpọ̀ síbí ní ìrọ̀lẹ́ yìí lẹ́yìn tí ó wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, lẹ́yìn tí ó wá dàgbàsókè nínú ìmọ̀ àti nínú ẹ̀kọ́. Eléyìí dẹ̀ wà nínú ìbámu pẹ̀lú ẹ̀sìn àwa Mùsùlùmí. Àwọn àfáà máa ń sọ fún wa pé al-ilmu nur, ìmọ̀ tẹ́ ẹ rí yẹn ìmọ́lẹ̀ ni, ṣùgbọ́n ìmọ̀ kan òkùnkùn ni. Nítorí náà, wọ́n ní kí a wá bá ara wa sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí lórí àkọlé kan tí a mọ̀ sí economic recession, the way out. Ọrọ̀ ajé Nàìjíríà tó polúkúmuṣu, kí ni ọ̀nà àbáyọ? Ìtàn Lárúbáwá tí wọ́n pè ní oríṣiríṣi orúkọ. Àwọn kan ní arúgbó al-iqtisadi, economic recession. Àwọn ní fasadi iqtisadi, economic problem. Nǹkan kan náà ni ó ń sọ fún wa. Tí a bá wo ẹ̀sìn àwa Mùsùlùmí, Ọlọ́run bá jẹ́ kó yé wa pé ma farratna fi kitabi min shay. Bá a gbàgbé nǹkan kan táwọn Ọlọ́run bá tí a dárúkọ tá a sọ nínú Alukur'an, gbogbo nǹkan lọ́lọ́run bá sọ nínú Alukur'an. Gbogbo orílẹ̀-èdè tọ́lọ́run bá fún ní owó, tó fún ọ ní èèyàn, tó fún ọ ní àwọn àrísìkí àti nǹkan àmúṣagbára, tí wọ́n bá ń lò nílòkulò, nílò omi òjò, tí wọ́n wá tún mọ Ọlọ́run, tí wọ́n dúpẹ́ fún Ọlọ́run, ohun tó máa ń ṣẹlẹ̀ sí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀, òun náà ní pé ọrọ̀ ajé wọn á dorí kodò. Ìyẹn ló fi fà tí a bá lọ sínú Al-Qur'an al-Karim, Quran chapter 16, ayah 112 dé ayah 113. Ọlọ́run bá jẹ́ kó yé wa tó ń pè ní economic recession. Mo sọ fún yín pé Ọlọ́run bá fẹ́ràn ọmọ ẹ̀dá ènìyàn. Ó fún wọn ní owó, ó fún wọn ní òwò, ó fún wọn ní ọrọ̀, ó fún wọn ní èèyàn, kó máa gbádùn, kó dẹ̀ máa jọ́sìn fọ́lọ́run. Ṣùgbọ́n tó bá ti ń lo ọrọ̀ Ọlọ́run tí wọ́n lò ní ọ̀nà tó dáa, tí wọ́n fún Ọlọ́run bá ní àwọn ẹ̀tọ́ ẹ̀, tí wọ́n yan ara wọn jẹ, ohun tó máa ń padà ń ṣẹlẹ̀, òun náà ni pé n tó jẹ́ ọrọ̀ àti ìdẹ̀kùn, Ọlọ́run bá sọ di ìdàkejì fún wọn. Ọlọ́run bá wá ń sọ fún ọ ní Al-Qur'an. Ó ní, wa daraba Allahu mathalan qarya kanat aminatan mutma'inna ya'tiha rizquha ragadan min kulli makan fakaffarat bi an'ami Allah fa'adhaqa Allahu libasa al-ju'i wal-khawf bima kanu yasna'un. Ọlọ́run bá ń sọ fún ẹ ní Al-Qur'an, ó ní àwọn Ọlọ́run ọba, À ń ṣe àpèjúwe ìlú kan fún yín, à ń ṣe àpèjúwe orílẹ̀-èdè kan fún yín. Orílẹ̀-èdè tá à ń sọ yìí o, kanat aminata mutma'inna. Àwọn Ọlọ́run ọba a jẹ́ kí ìlú yìí kó ní tí a mọ̀ sí ààbò àti kíni o àti àlàáfíà. Tí a bá wo Nàìjíríà lánàá, nígbà táwọn bàbá wa ń lo Nàìjíríà, ó ní ààbò àbí ò ní ààbò? Ó ní àlàáfíà àbí ò ní àlàáfíà? Irú ẹ̀ ní Nàìjíríà lánàá. Ọlọ́run tẹ̀síwájú, ó wá ní yàtí àrísìkú ọ̀rọ̀gàdà min kulli mọ́kàn, àjàmú àrísìkí, ọrọ̀, owó, àlúùlù. Ọlọ́run bá ní kó máa yọ sí wa ní gbogbo ọ̀nà. À ń rí ní gúúsù, à ń rí ní àrẹwà, à ń rí ní gbogbo ọ̀nà. Igun mẹ́rin ayé ní Nàìjíríà ti ń rí àrísìkí. Ìlú tọ́lọ́run bá ń sọ ní Al-Qur'an kì í ṣe Nàìjíríà o. Ṣùgbọ́n ṣé lánàá, ṣé ìròyìn tọ́lọ́run bá ń sọ ṣé kò bá wa Nàìjíríà? A ní epo, a ní coal, a ní kòkó, a ní gẹdú, gbogbo nǹkan la ní. Ọlọ́run á tẹ̀síwájú. Ó wá ní wàkàfàrà bí ànúmẹ̀ wọ̀. Wọ́n wá ṣe kèfèrí àìmoore sí ìdẹ̀ra Ọlọ́run. Ṣáṣe àìmoore sí ìdẹ̀ra Ọlọ́run àbá àṣe. Àṣe àbá àṣe. Ọmọ ẹlẹ́ran ni wá, àwọn àjẹn tó ń ṣe kí ni o, tó ń jẹgun. Ọlọ́run bá fún ẹ ní omi káwọn fi jẹnẹrétì iná ẹlẹtírísítì, inú òkùnkùn la wà. Ọlọ́run bá fún ẹ ní àwọn èèyàn, àwọn ọlọ́gbọ́n tó yẹ kó mú ìtẹ̀síwájú bá Nàìjíríà. Àwọn èèyàn tọ́lọ́run bá mú fún wa yìí, ètò ẹ̀kọ́ máa mú ìtẹ̀síwájú bá Nàìjíríà, wọ́n mú ìfàsẹ́yìn bá Nàìjíríà. Wo Boko Haram, ẹ̀wọ̀n àwọn tó ń kó wa jẹ. Gbogbo ìlú tí ò bá ti mọ ìdára Ọlọ́run, ohun tó máa ń ṣẹlẹ̀ sí wọn lélẹ̀. Ọlọ́run wá sọ pé fa azaqaha Allahu libasa al-ju'i wal-khawf bima kanu yasna'un. Àwa daṣọ fún wọn, aṣọ olójú méjì. Aṣọ yẹn alákọ̀ọ́kọ́ ebi, ẹlẹ́ẹ̀kejì wal-khawf ìbẹ̀rù, bima kanu yasna'un, látara iṣẹ́ tí wọ́n ń ṣe. Ibi tí economic recession ti jáde lélẹ̀. Gbogbo tó bá ti ní ọrọ̀ tí ò lò dáadáa, kí ló máa ṣẹlẹ̀ sí ọrọ̀ yẹn á tán. Ẹ tó bá ní owó àtòwò tí ò lò dáadáa, kí ló máa ṣẹlẹ̀ sí ọrọ̀ ajé? Á fìdí jálẹ̀. Ẹ tó bá ti ní ọ̀pọ̀ tí ò tọ́jú ti ìgbà tí kò ní sí ọ̀pọ̀ mọ́, kí ló máa ṣẹlẹ̀? Ebi á bẹ̀rẹ̀ sí pa wọ́n. Tí wọ́n ń pè ní economic recession nìyẹn láti inú Al-Qur'an. Nítorí náà kò gbọ́dọ̀ yà á lẹ́nu pé gbogbo ẹ tí ó bá ti ṣe tọ́nà ọba ò fẹ́, ìyà látọ̀dọ̀ Ọlọ́run tí wọ́n máa ṣẹlẹ̀ sí irú àwọn ẹni báyìí. Eléyìí ó jẹ́ ọ̀rọ̀ láti inú Al-Qur'an. N tá à ń sọ lẹ́nìí, ó ní ìbátan nínú ẹ̀sìn wa, kì í ṣe àdádálẹ̀. Ká wá lọ sínú ọ̀làjú ìmọ̀ òde òní, kí ló ń pè ní economic recession? Nítorí àwọn tí ò ń ṣe Yorùbá, màá máa ka lóyìnbó, má dẹ̀ máa tún ní èdè káàárọ̀ òjíire. What is economic recession or recession? A recession is a short period of economic downturn in a country that leads to fall in real GDP, income, employment, manufacturing, and retail sales. Ohun tí wọ́n ń pè ní ọrọ̀ ajé tó dorí kodò tàbí polúkúmuṣu, òun náà ni ọrọ̀ ajé tí ò lọ bó ti tó àti bó ti yẹ, ọrọ̀ ajé tó mú ìfàsẹ́yìn wá. Àwọn nǹkan táwọn ọmọ ẹ̀dí ẹ̀ta fi ń ṣe agbára, àwọn nǹkan yẹn ń dínkù. Àwọn nǹkan táwọn ń gbéṣe nílùú, à ń ṣe gàrí ni, à ń ṣe ìrẹsì ni, à ń ṣe bọ́ǹfìtà ni, à ń ṣe mílò ni, gbogbo nǹkan yìí á nira fáwọn tó ń ṣe láti ṣe, á dẹ̀ nira fáwọn tó ń rà láti rà. Bákan náà, income, owó táwọn èèyàn ń gbà, owó oṣù ni, kò ní tó ná mọ́. Ọjà táwọn èèyàn ń tà, èrè tó wọ́n rí ń bẹ̀ kò ní tó nǹkan mọ́, recession nìyẹn. Employment, fall in employment. Àwọn ọ̀dọ́ wọn ò ní ríṣẹ́ ṣe mọ́, àwọn àgbàlagbà wọn ò ní ríṣẹ́ ṣe mọ́. Ẹni tó ti ń mọ́wọ́ lọ sẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀, Kò ní lè mọ́wọ́ lọ sẹ́nu. Ẹ tó ń ti ń jẹ oúnjẹ mẹ́ta á máa jẹ ẹyọ kan, ẹ tó ti ń jẹ ẹyọ kan ó lè má rí jẹ. Ìtọ́pẹ́ recession ni. Àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe nǹkan àmúlò àmúṣagbára á di pé wọ́n ń tì wọ́n torí pé ìtàn ṣe lánàá kò sẹ́ni tó rà lẹ́yìn wọn ní ṣe mọ́, recession yẹn. Bákan náà, kátàkárà tó máa ń lọ sókè, tó máa ń gbèrò, á di pé kí ni ó wálẹ̀. Ìyẹn là ń rí láàrin wa ń sìn. Wọ́n ní change, is this the change you ask for? Gbogbo ọ̀nà làwọn change là bá àmọ́ àrùwò school, gàrí ó ti lọ sókè, globe torchlight ó ti lọ sókè, ìrẹsì tààrà ní 8,000 ó ti di 20,000. Àwọn nǹkan tó ń pè ní recession ni. Ìbẹ̀rù àwọn wọ ìlú, kúkúlájà, àìríjẹ, àìrímu, àwọn tó lè kóra wọn dúró wọn di olè, ọlọ́ṣà, kádà tútù mọ́ gbígbẹ á pọ̀ ní àwùjọ. Àwọn àjẹbọ recession lélẹ̀. Ṣé à ń rí nǹkan yìí ládùúgbò àbáàrí? À ń rí àbáàrí? Kí ló fà á? Àwa ni látara pé kí ni o, a ṣe àìmoore sí ìdẹ̀ra Ọlọ́run. Eléyìí ó ní ìtumọ̀ recession. Kí ló wá fà tá fi wà ní recession ọmọ Nàìjíríà? Why are we in recession? Why are we in recession? Ìdáhùn ẹ̀rí. The reality is that for over 4 decades after independence, over 40 years after independence, the Nigerian economy depended largely on proceeds from oil resources. Ìkíní nínú ìdí tá a fi wọnú ọrọ̀ ajé tó sorí kodò, òun náà ni pé látìgbà tá a ti gba òmìnira, látìgbà tá a ti gba òmìnira, àwọn ọmọ Nàìjíríà à ń ṣe dáadáa, ṣùgbọ́n gbà kan nínú ìgbésí ayé wa, a kúrò ní àgbẹ̀, a kúrò nídìí iṣẹ́ àṣelàágùn, a bẹ̀rẹ̀ sí ń ta epo rọ̀bì. A kúrò nídìí agriculture lọ sí ní ìdí epo rọ̀bì. Iṣẹ́ agriculture, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àṣelàágùn ni. Owó tó bá rí ń bẹ̀, owó alálùbáríkà ni. Ṣùgbọ́n epo àṣìṣe kankan, owó kan wọlé, àṣìṣe kankan, owó kan wọlé, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. This is at the expense of other vital sectors such as solid mineral, agriculture that contributed significantly to the economy of Nigeria before and shortly after independence. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí rí epo ní epo rọ̀bì, tá a bẹ̀rẹ̀ sí rí epo òyìnbó, a fi àgbẹ̀ lẹ̀, a fi kòkó lẹ̀, a fi gẹdú lẹ̀, gbogbo nǹkan tó jẹ́ ọrọ̀ ajé wa lánàá tí àwọn Awólọ́wọ̀ ti rí owó tó fi ṣe Cocoa House, owó tó fi ṣe Ìlúpéjú, owó tó fi ṣe Kẹjà, owó tó fi Sango Ọ̀tà, owó tó fi ṣe Oòduà investment àti gbogbo nǹkan dáadáa àtàwọn bridge tó wà lẹ́kọ̀ọ́ tó lálùbáríkà àfilẹ̀. Free education táwọn bàbá wa bá lẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo táwọn náà ṣe kalẹ̀ àtàwọn bàbá wa àtàwọn tó ń ṣe Awólọ́wọ̀ bí Azikiwe ni o, Sardauna ni, àwọn nǹkan yẹn là á jókòó sí lẹ́nu. Gbogbo owó tá a rí ń di epo, kí ló ṣẹlẹ̀ sí? Unfortunately, the huge foreign exchange realized from oil was mismanaged, stolen and wasted by shenanigans, committee of thieves and cabals in control of the three levels of government. Owó tó ń rí nínú epo rọ̀bì, àwọn olè, ọlọ́ṣà, àwọn ọ̀jẹ̀lú tí a pè lóṣèlú, wọ́n bẹ̀rẹ̀ sí ń ná ní ìnákúnàá, wọ́n bẹ̀rẹ̀ sí ń kó jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ń bà lọ ẹ̀. Àwọn nǹkan tó fún wa ní wàhálà lélẹ̀. Ẹni pé ńgbà tí ọba ilẹ̀ Misra tí wọ́n pè ní Firaun, ńgbà tó ń lálàá, ó rí àwọn ẹranko tí wọ́n tínrín tí wọ́n ń gbé àwọn ẹranko tí ó tóbi mì. Ó rí àwọn ewéko, àwọn ewé inú igbó tó ti gbẹ tó ń pa àwọn tútù, kò mọ ìtumọ̀ ẹ̀. Ó wá ní kọ́ lọ bóun wá àwọn tó máa ń dífá, àwọn tó mọ̀ ọ̀la, wọ́n dífá, wọ́n yẹ gbogbo ẹ̀wò, kò yé wọn. Ẹlẹ́wọ̀n kan wá ní ọmọ kan wà nínú ẹ̀wọ̀n, Yusuf ni wọ́n ń pè, ó mọ àlárọ̀, wọ́n lọ pé Yusuf wá. Yusuf tá à ń sọ ìyànà bí Ọlọ́run ni, ó láǹfààní láti mọ tí wọ́n pè ní strategic management. Bí ọjọ́ ọ̀la ṣe máa rí, Ọlọ́run bá fún ní làákàyè láti mọ̀. Ó ní àlá yẹn ń sọ fún yín pé ìyàn ń bọ̀ o, economic recession ń bọ̀ o, ń tẹ́ ẹ máa ṣe náà ni pé ń sì tí ẹ rí owó, ẹ máa tọ́jú owó, tẹ́ ẹ róúnjẹ, ẹ máa tọ́jú oúnjẹ, ẹ ní àwọn nǹkan ẹran, ẹ máa tọ́jú ẹ̀ títí ìgbà tí òfin ní sí mọ́.
Tó bá di ìgbà tí ìyàn dé, àwọn oúnjẹ tẹ́ ẹ ti tọ́jú sínú ibi tẹ́ ẹ tọ́jú oúnjẹ sí, òun lẹ máa máa jẹ.